Ladies and gentlemen, the national anthem of the newly formed Oduduwa Nation.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni
Only hair texture is the hair texture of a black man, as white as snow, meaning glittering. And his eyes were as a flame of fire, means a very serious man. And his feet like unto fine brass, meaning he's a man of complexion, brown in color. As if burned in the furnace, that is very dark in complexion. And his voice like the sound of many waters, means a very voice. That Jesus is coming back to free his people. Rejoice like Jesus is coming back to free his people.
We are the children of the sheep of Israel.
Yes, we are.
We are the oppressed ones. Christ is coming back to set free.
We are, yes, we are.
Èdùmàrè sọ̀rọ̀ wa dayọ̀, a dúpẹ́. Hallelujah, hallelujah. Kéré o, kéré o, kéré o lónílé lálejò, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, a mà kú oríire o. A kú oríire torílẹ̀-èdè wa Yorùbá tó ti dúró. Bẹ́ẹ̀ ni, a ti dúró láti ọdún tó kọjá, November 20, 2022, láti gba òmìnira. Ṣùgbọ́n àwọn amúnisìn wọn ò ní jẹ́ kẹ́ ẹ mọ̀, nítorí pé bọ́n ṣe ń fògo wa ṣòfò yìí, ó tẹ́ wọn lọ́rùn. Àwa dúpẹ́ lọ́wọ́ Èdùmàrè tó ti là wá lóye, tó ti jẹ́ ká mọ̀ pé ká bọ́ sípò ẹ̀tọ́ wa lókun, ìjọba délé wa lókun tá à ń retí. Gẹ́lẹ́ nígbà tí owó òmìnira kan tó bá ti pé báyìí, la bá gbé ìjọba délé wa wọlé, lára bá bẹ̀rẹ̀ sí ń tù wá, oúnjẹ ọ̀pọ̀, oúnjẹ máa pọ̀ lọ́pọ̀ yanturu, kò ní sí pé mo jẹun mo yó mọ́. Bẹ́ẹ̀ ni, mo jẹun mo yó, mo jàjẹṣẹ́kù, òun ló máa wà lórílẹ̀‐èdè Yorùbá. Ṣe rí gbogbo àwọn ọmọ ológo, àwọn ọmọ aládé tó ń pè láwọn ọmọ ọ̀ta, kò sọ́mọ kankan tó máa sùn ta mọ́, nítorí ìjọba délé máa ṣe ètò ibi tí gbogbo àwọn ọmọ aládé tó ń sùn ta yẹn máa máa gbé. Kò ní sí ọmọ ológo tó máa máa sùn ta mọ́ láṣẹ Èdùmàrè. Ṣe wá rí ti ojú títì tó tẹ́, tó tẹ́, tójú títì máa dán, máa dán gbinrin, ibẹ̀ làwọn ọmọ ológo, àwọn ọmọ aládé tí máa gbà kọjá. Kò ní sí pé a máa máa ṣe ìjàmbá ọkọ̀ mọ́tò, kò jẹ́ ṣẹlẹ̀ mọ́ lórílẹ̀‐èdè Yorùbá. Ṣe wá sọ ti iná mọ̀nàmọ́ná, ìyẹn bá kéré sí nǹkan tí ìjọba délé máa ṣe. Ilẹ̀ Yorùbá ó tó gbangba sùn lọ́yẹ́. A máa ṣe ètò iná tó máa dán, tó máa dúró, tí ò ní ṣẹ́jú láéláé, tí ò ní ṣẹ́jú rárá mọ́. Bẹ́ẹ̀ ni, ilẹ̀ Yorùbá tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ṣé wá rí ti ilé iṣẹ́, ilé iṣẹ́ máa pọ̀ lọ́pọ̀ yanturu. Òun la ṣe ń sọ fáwọn ọ̀dọ́ pé ká lọ register sí Ìrètí Ọ̀dọ́, nítorí pé iṣẹ́ máa pọ̀ o, kò dẹ̀ ní sí ojúṣàájú. Mo mọ̀ ẹ́ rí o, mọ̀ mí rí ò ní sí bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ni, ẹni tó bá kọ́kọ́ register, òun ni wọ́n á pè fún iṣẹ́ o. Ẹ tí omi wá ń kọ́, omi tó mọ́, tó máa mọ́ dáadáa, òun ni àwọn ọmọ Yorùbá máa máa lò. Kò ní sí pé ẹnì kankan máa máa dig borehole, a máa wá omi kiri mọ́ nílẹ̀ Yorùbá. Ah, ó ṣèwọ̀, kò jẹ́ ṣẹlẹ̀ mọ́. Omi máa pọ̀ ní ọ̀pọ̀ yanturu. Ẹ ṣe wá rí ẹ̀yin màmá mi, ẹ̀yin abiyamọ, ẹ̀yin tẹ wà nínú oyún, tẹ máa máa ronú pé fẹ́ lọ bímọ, tẹ máa ní kò sówó lọ́wọ́ yín, tàbí tẹ máa ní nǹkan list tán fún yín ní ilé ìwòsàn. Ẹ tẹ́ bá tí kó wá, ẹ tí lè lọ bímọ. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ mọ́. Ẹ ṣàrùkún yín wọlé ìwòsàn tó bá wù yín lágbègbè yín. Ẹ kẹ́ lọ bímọ láyọ̀ àtàláfíà, ká gbóhùn ìyá, ká gbóhùn ọmọ, ká gbóhùn bàbá pẹ̀lú, ká sì gbóhùn gbogbo ará ilé. Bẹ́ẹ̀ ni, ilẹ̀ Yorùbá tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Ṣé wá rí ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, nígbà tí ara bá ṣòjòjò, ẹ kàn wọlé ìwòsàn tó wù yín. Àwọn ọmọ yín, ẹ kúkú mọ̀ pé àwọn ọmọ yín ọmọ aláàánú ni yín. Wọ́n ti wà ńbẹ̀ tó máa tọ́jú yín, tó máa fún yín ní ètò ìwòsàn tó péye, tára máa jí pépé. Àní kò ní sárúgbó nílẹ̀ Yorùbá mọ́. Gbogbo wa bá yá, wa bá dà yọ̀ǹgẹ̀. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ojú yín á máa tutù bí ojú ọmọ tuntun. Kẹ wá rí ti ilé ẹ̀kọ́ ọ̀fẹ́. Ìyẹn bá kéré. Bẹ́ẹ̀ ni, nítorí pé láti ìgbà tá a bá ti bí àwọn ọmọ wa báyìí, títí tí wọ́n máa fi parí ilé ẹ̀kọ́ wọn, ọ̀fẹ́ ló bá dé. Ǹjẹ́ ẹ dẹ̀ wá rántí pé tó bá ṣe parí ẹ̀kọ́ ọ̀fẹ́, ṣe rántí pa sọ fún yín pé ilé iṣẹ́ wà tó pọ̀ lọ́pọ̀ yanturu, àwọn ọmọ wa ò ní máa gbé pálí pé àwọn wáṣẹ́ mọ́. Mo ní kò sọ ọmọ kankan tó máa jọ́lẹ̀ mọ́ nílẹ̀ Yorùbá. Iṣẹ́ pọ̀ lọ́pọ̀ yanturu, nítorí pé ilé ẹ̀kọ́ wọn, àwọn ọmọ Yorùbá tó máa máa fi èdè Yorùbá kọ́ wọn, àwọn ni wọ́n máa jẹ́ olùkọ́ wọn. Bẹ́ẹ̀ ni, wọ́n á kọ́ wọn tó máa yé wọn, tó máa mọ̀ dáadáa. Àwọn Bọ́ sínú ògo wa, ògo ọmọ Yorùbá a máa tàn kárí ayé. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ jẹ́ ká dìde ní kíákíá, ẹ jẹ́ ká dìde ní kọ́mọ́kọ́mọ́, ẹ jẹ́ ká dìde ní wàràǹṣeṣà. Mo bẹ̀ wá, mo rọ̀ wá, ẹ jẹ́ ká gbé ìjọba ìdílé wa wọlé kẹ́lẹ́. Nígbà tá a bá ti gbọ́ pé ìjọba ìdílé wa ń bọ̀ báyìí, ẹ jẹ́ kí gbogbo wa tú yáyá, ká tú yàyà, ká bọ́ síta, ká fi tayọ̀tayọ̀ lọ pàdé wọn, ká lè tètè bẹ̀rẹ̀ sí rògo wa lò. Gbogbo àwọn nǹkan tá a kà sílẹ̀ yìí, ká lè bẹ̀rẹ̀ sí ń jàǹfààní ẹ̀. Mo bẹ̀ wá, mo rọ̀ wá ni. Ajú wa ṣe o, ajú wa ṣe o, ajú wa ṣe o.
Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò orílẹ̀-èdè ayé. Ètò yìí máa dúró lórí àṣírí àwọn amúnisìn. Àṣírí àwọn amúnisìn. Àwọn ohun tí wọ́n gbé pamọ́ fún wa tí kò jẹ́ ká mọ ọmọ ẹni tí a jẹ́. Gẹ́gẹ́ bí ọ̀kan lára ẹ̀yà 12 Ísírẹ́lì, ẹ̀yà Júdà, Yorùbá, Yehuda, ìkan náà ní gbogbo ẹ̀. Kí n tó bẹ̀rẹ̀ ètò náà, màá fi Ọlọ́run àwọn bàbá wa Abraham, Isaac, Jacob máa fi ṣe aṣíwájú. Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́. Bí ó ti wà látètèkọ́ṣe ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah, Jésù Kristi Holy Michael, mímọ́ jùlọ Ọlọ́run. A dúpẹ́ gbogbo oore rẹ lórí wa, jọ̀wọ́ tẹ́wọ́ gbọpẹ́ gbàyìn wa. Gbogbo ẹ̀ṣẹ̀ wa tí kò pamọ́ kúrò níwájú rẹ, ṣàánú kó dáríjì. Ẹ̀mí tí kìí dẹ́ṣẹ̀ mọ́ gbé wọ̀wé èṣù ẹ̀ṣẹ̀ fi gbogbo fèrè yẹ ètò náà sí mímọ́ Olúwa ní orúkọ Kristi. Àní orílẹ̀-èdè Yorùbá tá fẹ́ bẹ̀rẹ̀ ìjọba délé, ẹ̀mí rẹ̀ àdàbàmọ́ àwọn ọ̀run wọ́n gbàkóso. Ìránṣẹ́ rẹ̀, àní mo dúpẹ́, àní Abíọ́lá àfilẹ̀ ẹ lọ́wọ́. Ẹ̀mí rẹ̀ idà ìṣẹ́gun àwọn kó dúró tì í, dúró ti gbogbo àwọn tó ń jọ ń ṣiṣẹ́. Agbára méje látọ̀run gbé wọ̀ lórúkọ Kristi, má fi sílẹ̀ nígbà kan. Ní orúkọ Kristi mo tọrọ, mo bẹ̀bẹ̀. Àmín lórúkọ Kristi. Lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo ọmọ Yorùbá. Ètò yìí máa dúró lórí àṣírí àwọn amúnisìn. Àṣírí àwọn amúnisìn. Ṣùgbọ́n kí n tó sọ̀rọ̀ lórí àṣírí àwọn amúnisìn náà, mo fẹ́ ká wo àwọn video clips tí ó wà lójú fọ́nrán wa. Video clips ohun gangan ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí, nítorí pé ó ṣe pàtàkì ká mọ ẹni tí a jẹ́. Nínú ẹni tí a jẹ́, òun ló máa jẹ́ ká sọjí nínú ẹ̀mí, ká lè dìde, ká lè bọ́ sí ipò ẹ̀tọ́ wa. Ọ̀pọ̀lọpọ̀ ló yẹ kó dìde, kó dìde fún ìjọba délé tó wà nílẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹ̀tànjẹ tí àwọn amúnisìn tán ti gbé lé wọn lórí, gbogbo mind control, gbogbo iṣẹ́ ibi tí wọ́n ti ṣe sí wọn lára, ṣe sí wọn nínú ẹ̀mí, kò jẹ́ kí wọ́n lè sọjí. Ṣùgbọ́n nípa wípé wọ́n mọ ohun àṣírí èyí tí àwọn amúnisìn gbé pamọ́, ọ̀pọ̀lọpọ̀ nínú wa ló máa bẹ̀rẹ̀ sí ní jí nínú ẹ̀mí. Ẹ wo video clips tó wà lójú fọ́nrán wa. Lẹ́yìn ìgbà yẹn, màá sọ̀rọ̀ lórí video clips náà.
This tree with eyes all over it is called the fetish tree. It was believed to be a powerful tree that helped the kings of those days. Its purpose was to expose any evil plan of the Westerners and the Arabs that were coming to buy slaves from them.
Village located in Benin Republic is a very important place in the history of the slave trade. Today, it is not a commercial center as you would imagine such a place should be. Neither is it a well-developed area, but back in the 16th and 17th century, this was a place that could be referred to as the commercial capital of slave trade in Africa. When the Royal African Company, a British organization, built a fort here in 1650, Ouidah's importance in the international trade grew. Ouidah forces advanced into other parts of West Africa, capturing millions of Africans through war and selling them to European and
Gẹ́gẹ́ bí a ṣe rí àwọn video clips tó jẹ́ pé ó wà lórí amóhùnmáwòrán wa, a máa rí pé ara àwọn nǹkan tí wọ́n gbé pamọ́ fún wa ó ní ó wà lórí fídíò yìí. Kí ni wọ́n gbé pamọ́? Orúkọ tí a ń jẹ́ kí wọ́n tó translate orúkọ yẹn sí Yorùbá. Kí wọ́n tó translate orúkọ yẹn sí Yorùbá, Samuel Ajayi Crowther, tá bá lọ ka history Samuel Ajayi Crowther, a máa rí pé gbogbo educational background ẹ̀, ọ̀dọ̀ àwọn òyìnbó ló ti gbà. Lẹ́yìn ìgbà tí ó graduate lọ́dọ̀ àwọn òyìnbó yìí, ló bẹ̀rẹ̀ sí ní translate àwọn so many things ní Yorùbá. Ó translate English Bible sí Yorùbá Bible. Òun náà ló translate Igbo English Bible sí Igbo. So many things, so many things náà ló ṣe nílẹ̀ Haúsá. So nǹkan tí wọ́n lo Samuel Ajayi Crowther fún kì í ṣe pé kó translate Bible nìkan. Bá a ṣe mọ iṣẹ́ táwọn amúnisìn ṣe, wọ́n wá láti jalè orílẹ̀-èdè wa ni. Another thing tí wọ́n tún ṣe ni pé wọ́n ti ṣe ìlérí, wọ́n ti parapọ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè àjòjì ní Psalm 83 wípé let us cut them off from being a nation, that the name of Israel may be no more in remembrance. Wọ́n sọ pé kí wọ́n gbé orúkọ Israel yẹn kúrò lórí wa, wọ́n wá gbé sórí ara wọn. So ńgbà tí wọ́n change àwọn orúkọ Yorùbá wọ̀nyí, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n lo Samuel Ajayi Crowther fún láti change Yorùbá àti Judah àti Yuda àti Ajuda àti Wida. Orúkọ kan, word kan náà gbogbo ẹ̀, orúkọ kan náà ni gbogbo ẹ̀. So ó ní ẹ̀hún fídíò tí mo fi hàn wá, ó ń ṣó ní ilẹ̀ Benin, Benin Republic dọ́jọ́ tòní, orúkọ Yorùbá tó wà ń bẹ̀, orúkọ Wida or Hilda yẹn is the same thing as Yorùbá or Yehuda or Judah or Ajuda. Àwọn Portuguese ni ló máa ń pè ní Ajuda. So ńgbà táwọn Portuguese, àwọn French, àwọn British, gbogbo wọn wá láti jalè wa, olúkálukú wọn, wọ́n ń pe orúkọ wa gẹ́gẹ́ bí èdè wọn ṣe jẹ́. So deni ní Benin Republic, tẹ́ bá lọ síbẹ̀, wọ́n yìí preserve orúkọ Judah yẹn. Ó ní Hilda tá a rí lórí video clips wa yẹn. French ló máa ń pè ní orúkọ méjì French máa ń pè Judah or Hilda, Judah or Hilda. Ṣùgbọ́n tán bá translate ẹ̀, the same thing náà, Yorùbá náà ni gbogbo ẹ̀ translate sí. Ó mì pé àwa ni ọmọ Judah. Gbogbo region West Africa ńgbà yẹn, the land of Judah wọ́n máa ń pè gbogbo ẹ̀, land of Yorùbá, nítorí pé Yorùbá jọba, Yorùbá dé Ghana, adé Togo, Benin Republic, all over the place.
Kí ni àwọn British àtàwọn French ṣe? Nǹkan tí wọ́n ṣe ni pé nígbà tí wọ́n fẹ́ demarcate, tí wọ́n fẹ́ annex Africa, nǹkan kan ni wọ́n máa ń ṣe. Wọ́n máa annex according to the sea, according to harbour tẹ́ bá ní. Wọ́n rí pé harbour kan wà ní Lagos State, harbour kan wà ní Benin Republic. Though Benin Republic àti Lagos State is the same place, the same region ní gbogbo ẹ̀, ilẹ̀ Yorùbá ń gbogbo ẹ̀, àti Benin Republic o àti Lagos State àti gbogbo ẹ̀, ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá kan ní gbogbo ẹ̀. Ṣùgbọ́n reason tí wọ́n fi split Èkó àti Benin Republic ni pé Èkó ó ní harbour tiẹ̀, Benin Republic náà tún ní, ó tún ní harbour, ó ní sea, ó ní seashore. So advantage dẹ̀ ní orílẹ̀-èdè tó bá ní seashore, tó ní harbour. So kí British nìkan kó má jẹ́ pé àwọn ló máa gba harbour ilẹ̀ Èkó àti harbour Benin Republic, wọ́n wá split, àwọn British àti French wọ́n wá split Èkó àti Benin Republic láàrin ara wọn wípé ok o, káwọn British máa manage harbour ti Èkó, kí àwọn French máa manage harbour ti Benin Republic. Ìdí rẹ̀ tán fi split Èkó àti Benin Republic. Ìkan náà gbogbo wa, Land of Judah wọ́n ń pe gbogbo bẹ̀ yẹn, àti gbogbo ilẹ̀ Yorùbá dé Benin Republic, dé Ghana, Togo, so many places, Land of Judah ni. Òun ló wà ní ẹ̀hún ojú amóhùnmáwòrán wa. History ní ìsìn kì í ṣe èmi mo compile, àwọn fúnra wọn ló compile history. Ṣùgbọ́n nígbà ìkẹyìn, Jésù sọ wípé, "You will know the truth and the truth shall set you free." Àwa ni ọmọ Judah, Yehuda ní Yorùbá, Yorùbá ní Old Hebrew tá a máa ń lò tẹ́lẹ̀, Yehuda ní Benin Republic dé ní nǹkan tó ní ibi tó àwọn ibi tó ń preserve yẹn, kí ni wọ́n pè é? Hilda, ó mi pé Judah, Land of Judah, ibi tó yẹ pé ibẹ̀ wọ́n kó gbogbo àwọn slaves, most of the slaves tó ń kó ní Benin Republic nílẹ̀ Yorùbá, ibẹ̀ ni wọ́n kó wọn gbà. So ó ṣe pàtàkì fún àwọn ọmọ Yorùbá. Jésù sọ pé, "You will know the truth and the truth shall set you free." Jésù èèyàn tiwa ni, ó wá láti lineage of Judah, lineage of King David. Nítorí ẹ̀ wọ́n ṣe máa ń pè ní kìnìún ẹ̀yà Judah, kìnìún ẹ̀yà Judah, ọmọ Dáfídì, kìnìún ẹ̀yà Judah, ìran tiwa ní Jésù Kristi. So ìdí rèé tí Jésù fi sọ pé, "You will know the truth and the truth shall set you free." Ó ṣe pàtàkì fún wa ká mọ ọmọ ẹni tí a jẹ́, kí àwọn ọmọ Yorùbá ká dìde fún ìjọba adelé yìí. Ọlọ́run sọ wípé, "I will save the tent of Judah first." Ẹ̀yin máa kọ́kọ́ tú sílẹ̀ lóko ẹrú kí àwọn ẹ̀yà 11 yòókù kan lè rí ìtúsílẹ̀. Ẹ dìde, ìjọba adelé ti súnmọ́lé. Ẹ jẹ́ ká parapọ̀, ẹ jẹ́ ká fọwọ́ sí inú àpò owó òmìnira ká fi gbé ìjọba wọlé, ìjọba adelé ká lè fi gbé wọlé. Kí Olúwa kó bùkún fún wa. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mọ́, bí ó ti wà láti àtètèkọ́ṣe, ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Mímọ́ jùlọ Ọlọ́run, a dúpẹ́ oore gbogbo tẹ́ gbogbo pé báyìí wá. Ìjọba adelé náà dọ́wọ́ rẹ̀, ẹ̀mí rẹ̀ àdàbà mọ́ àwọn kó sọ̀kalẹ̀ kó gbé wọlé, ìdíwọ́ ìdènà mú kó lọ́nà. Àní mo dúpẹ́ Onítìrí Abíọ́lá dọwọ́ rẹ̀ àti gbogbo àwọn tó dúró tì í, ọ̀run kó dúró tì wọ́n, idà ìṣẹ́gun rẹ̀ kó dúró tì wọ́n. Nílé lóko nínú àjò, níbikíbi tí wọ́n nílé tí wọ́n dìde, ẹ̀mí rẹ̀, idà ìṣẹ́gun rẹ̀, àwọn ogun ọ̀run kó jọba níbẹ̀, kó di ohun gbogbo tó jẹ́ tí wọn kó dì mú. Gbogbo ogun tó dìde sí wọn, tó lè fẹ́ dìde sí wọn, idà ìṣẹ́gun rẹ̀, àwọn ogun ọ̀run kó máa dènà ṣẹ́gun. Dáàbò bò wọ́n, tàn mọ́lẹ̀ sí ìgbésí ayé wọn. Ní orúkọ Kristi mo tọrọ, mo bẹ̀bẹ̀. Àmín. Oore ọ̀fẹ́ tí Baba, tí Ọmọ, tí Ọlọ́run máa ṣe Olúwa kó bá lè tí mo tọrọ. Àmín, àmín, àmín lórúkọ Kristi.
Hallelujah, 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 hallelujah.
Ladies and gentlemen, the national anthem of the newly formed Oduduwa Nation.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò.